Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọba tó yẹ ń pòun ló máa ń Ṣọlá tẹ́nìkan ò gbọ́dọ̀ bí léèrè. Pẹ̀lú àṣẹ rẹ̀ la fi wà ń bí lọ́jọ́ tèmi. A sì dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́. Mo kí gbogbo ẹ̀yin orí adé, ọrùn ìlẹ̀kẹ̀, mo kí yín pọ̀ púpọ̀ torí gẹ́gẹ́ bí ẹ̀yin ní àrólé Olódùmarè lórí ilẹ̀ ayé. Mo kí gbogbo àwọn àfáà pátápátá látòrí Sheikh Muhyiddin Bello, gbogbo àwọn Professor KK Ọlọ́ṣọ́, gbogbo àwọn máàmù Ọ̀yọ́, máàmù Ògbómọ̀ṣọ́, Ìkìrun, mi mọ àwọn máàmù tó tún wà ń bí ìbọn, mo gbọ́n pa àwọn máàmù wà ń bí. Mo kí àwọn àfáà pátápátá, àmì Ọlọ́run, Alhaji Akéwùgbà Gold. Mo kí gbogbo àwọn ọmọ, then gbogbo ọmọ ọba àtìjòyè ni mo kí o. Mo kí gbogbo àwa tá a wà ń bí báyìí, àti gbogbo àwọn ọmọ bàbá wa Abíọ́lá Pẹ̀lá, bàbá dáadáa tẹ́ ń pé nígbà tá a wà ní kékeré agbọ́njúmọ́ bàbá yìí. Èyí tó tiẹ̀ le jù níjọ́ tí mo kí màmá wa náà, ẹ̀yin màmá wa, màmá Pẹ́lá, mo kí yín o. Níjọ́ wọ́n gé màmá o sí méjì, gbogbo ẹ̀ lágbára ńjọ́ náà, everybody bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri pé kí ni ó ṣẹlẹ̀. As the greatest magician in Africa, àdẹ̀tí rẹ̀ lòmíì tí ó tún à ń wá kẹ́lòmíì tún nírú, because entertainment tó dáa jù ní magic. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá bẹ́ẹ̀ lòmíì ó tún ṣe ṣe ju bàbá yìí lọ, kórúkọ Pẹ́lá má bàa parẹ́. Ẹ̀yin ọmọ bàbá, ẹ wá ẹnìkan, ebi àṣírí tí wọ́n fi ń ṣe wà lọ́wọ́ yín náà, ẹ bẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo èèyàn, mo fẹ́ ẹ ṣé bí ọba ṣe rí nílẹ̀ Yorùbá yìí sọdá. Ẹ̀yin ọba, ẹ jẹ́ á bira wa léèrè o. Nígbà tí wọ́n ń kí àwọn èèyàn ní ìsìn níbí, ẹrẹ tí wọ́n kọ́ kí àwọn àfáà ní wọ́n kọ́ kí. Bẹ́ẹ̀ bá sì yí wà padà, bí wọ́n ó ṣe máa kọ́kọ́ kí àfáà nu, wọ́n ó kọ́ kí àfáà, wọ́n ó kí pásítọ̀. Béèyàn bá fẹ́ ṣàdúà, àfáà wọn ó pè. Béèyàn bá fẹ́ ṣàdúà, pásítọ̀ lẹ́ pè. Ẹ̀yin ọba, ta ní jọba? Ta lọ́ba? Ọlọ́run lọ́ba. Mọ nínú bọ́lọ̀ ń ṣe jẹ́ ọba, bẹ́ẹ̀ náà náà sọ fún àwọn àfáà nínú Quran wípé Almalik zelolelai fìlẹ̀ haridi, wípé ọba lòjìji Ọlọ́run lórí ilẹ̀. Ǹjẹ́ ìyẹn ọba ń ṣòjìji Ọlọ́run? Sọ òjìji Ọlọ́run nìyí tí wọ́n ò fi fún yín ní àpọ́nlé tó yẹ fún ẹni tí ń ṣojú Ọlọ́run lórí ilẹ̀ ayé. Ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀ ńlẹ̀ Yorùbá, nǹkan ti bàjẹ́, orí ò sí níbi tó yẹ kó wà, orí ti dìdí, kò sì yóò rí bẹ́ẹ̀. Ní tí wọ́n ń pè ní kábíọ́ọ̀sí, Olódùmarè ní jẹ́ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please.
Ẹ jọ̀ọ́, ó ti tó bá òun.
Please.
Ẹ ṣé o.
Thank you.
Ṣé ó tán?
Kábíyèsí sọ̀rọ̀ lọ́wọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé, thank you. Kábíyèsí, ẹ má bínú. Kábíyèsí, ẹ tọrọ àforíjì.
N tá à ń pè lọ́ba, n tá à ń pè ń kábíọ́ kò sí Olódùmarè ni. Ẹn tó lọ ń bá wa gbọ́ lẹ́ẹ̀fún kábíyèsí náà ló yẹ kí wọ́n máa kí, ṣùgbọ́n àwọn àáfàá ti ń sọ ní ìsìn pé ǹjẹ́ ṣé bí àwọn ọba ṣe rí nílẹ̀ àríwá nù, ṣerú àpọ́nlé tí àwọn ǹjẹ́ rí káàfáà kó gbé rẹ̀ ga ju ọba lọ? Mọ́ ó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá nítorí kìsì ni, nítorí pé ẹ sojú Ọlọ́run mọ́, ẹ ń forí balẹ̀ fún nǹkan míì. A lè máa forí balẹ̀ fún nǹkan míì kó ló ń sojú Olódùmarè. Ó sojú Olódùmarè nù, kó o kú lọ járò lé Ọbàtálá, àbí kó járò lé Ṣàngó, àbí kó jẹ́ abọ rẹ̀, àbí babaláwo, kúkú yọrẹ kú òlóye, nítorí bí ṣe ń lọ nílẹ̀ Yorùbá yìí ọ̀dà o. Tẹ́ a bá sì kú òun bẹ́ẹ̀, tẹ́ ẹ bá máa sojú Olódùmarè mọ́, yóò bàjẹ́ fún ọba nílẹ̀ Yorùbá jù báyìí lọ. Wọn ò tí ẹ tí rí nǹkan kan o. Àwọ̀ ọba nìkan ni wọ́n fi ń ṣe, wọ́n kàn máa ń fi wá ṣe tó tébù nìkan. Bẹ́ẹ̀ bá ti lọ nísìn, wọ́n kàn tún ó dàbọ̀, ẹ ṣé o, ẹ káàbọ̀. Àwọn àáfàá ni wọ́n máa gboríyìn, ṣùgbọ́n ẹni ta ló dá àáfàá, ta ló yan àáfàá, ta ló dá ànábì Ádámọ̀? Ebọ́ Ọlọ́run ọba ni, àbọ̀bá kọ́ ló dá? Ọlọ́run ọba kọ́ ló dá Ádámọ̀ tẹ dórí Musa, ànábì Isa, ànábì Muhammad. Ṣé ẹ ti ń bẹ kí Islam tó dé? Ṣé ẹ ti ń bẹ kí Christianity tó dé? N tá a fi mọ̀ ẹ́ pé ipò ọba ti ń bẹ kí mọ́ṣáláṣí àti kílókù ẹ̀ tó dé, àti ṣọ́ọ̀ṣì tó dé, nítorí Dáfídì jọba kí Jésù tó dé o.
Church.
So the monarchy system has been before church, before mọ́ṣáláṣí, ṣùgbọ́n ńgbà tá ọba ti bẹ̀rẹ̀ sí ní bọ̀rìṣà, o ò lè sojú Ọlọ́run mọ́. Ntọ́ máa ṣe ní kó o máa lọ sojú òrìṣà tó bá ń bọ̀. Ó dẹ̀ ti bàjẹ́ o, nǹkan ti bàjẹ́, àfi tẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá bá yí padà. Ẹ rí pé àwọn àti àárẹ̀wá wọn ńgbà wọn ò lóòṣà tí wọ́n ń forí balẹ̀ fún. Èèyàn ò lè má bọ bàbá rẹ̀, àfi tí wọ́n gan bá fẹ́ yẹ kí bàbá rẹ̀ bọ ìwọ náà, àwọn ọmọ rẹ̀ bọ ìwọ náà. Olódùmarè, n tó dùdú àmúwá fún wa, n tó dùdú àmúwá fà wá ńlọ Olódùmarè. Odùduwà ò rí Ṣàngó rí, kò rí Ògún rí, kò rí wọn rí, kìí ṣẹgbẹ́ wọn pàápàá. So adé mi kìí ṣẹgbẹ́ òrìṣà kankan. Èèyàn lòòṣà náà. Kí ni ìtumọ̀ òòṣà? Orí ṣá ẹni òrìṣà dá, specially chosen. Ta ni ẹ ṣe specially chosen bí báyìí? Ṣé bàbá Muyideen Bello ni ẹ ṣe specially chosen? Àmì Ọlọ́run. Ṣé ẹ ṣe Pella, Professor Pella, ẹ̀ ń gbọ́rúkọ ẹ̀, ṣé kò wá specially chosen? Gbogbo wa lòrìṣà. Ìmọ̀ bẹ́yẹn bá ti kú òní ọmọ ọba tó ti di ọba, ó ti daṣojú Ọlọ́run nù. Odùduwà ò gbé ẹbọ kan lé alọ́ pé ká máa forí balẹ̀ fún bàbá tíá. Òǹgùn ní a forí balẹ̀ fóun, nítorí ẹ̀ lẹ́ẹ̀fi ní rójúbọ Odùduwà. Kò ní a forí balẹ̀ fóun, bàbá tiwa nù, ẹni tó má dé wa nù. Níbo wá ni nǹkan ti bàjẹ́ o, àfi tá a bá tún ṣe. Ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá, ẹ má forí balẹ̀ fún nǹkan mi, ẹ̀yin lẹ́ ń ṣojú. Ó dàbí general tó lòun fẹ́ di sergeant. Ṣé àpadà sí burúkú kọ́ yẹn? Ẹ fi nǹkan síbi tó yẹ kó wá, ẹ jẹ́ kó bá máa ṣolórí nílẹ̀ Yorùbá. Nígbà tó jẹ́ ń pọ́ lọ́hún tẹ̀yìn ń ṣojú, àwọn àáfàá wa, àwọn bàbá wa tán dẹ̀ ń ṣe, Tán di Ọlọ́run mú nígbà táwọn ọba yẹ. Ẹ ṣé o, bàbá Muyideen Bello, ẹ̀yin ìmáàmù, ẹ ṣé o. Ẹ̀yin lẹ dìímú, ẹ̀yin lẹ jẹ́ ó bàjẹ́, lẹ jẹ́ ká ní Olódùmarè, lẹ jẹ́ á lọ́lọ́run nílẹ̀ Yorùbá. Nítorí tá a bá lọ́lọ́run nílẹ̀ Yorùbá, nǹkan ìbá dàrú jù báyìí lọ. Àwọn àáfàá ló ń ṣojú ta ni? Àwọn náà ń ṣojú ànábì wàràsátùlì hàmbíyáyì. Pásítọ̀ ló ń ṣojú ta ni? Jésù. Ọba ló ń ṣojú Ọlọ́run. Ńbo ń lé Ọlọ́run nígbà tí ò tí ì sí mọ́ṣáláṣí? Ńbo ń lé Ọlọ́run nígbà tí ò tí ì sí ṣọ́ọ̀ṣì? Ta ló mọ̀? Ilé ọba ni. Ọ̀dọ̀ ẹ̀yin ọba ni. Ilé ọba ńlé Ọlọ́run. Nígbà tó jẹ́ pé Ọlọ́run lọ́ba tí ì ṣèmi lọ́ba, ilé ọba kí wá, ààfin ọba kí ló jẹun? Ilé Ọlọ́run ni. Ilé Ọlọ́run lọ́nà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun ni mọ́ṣáláṣí. Ilé Ọlọ́run lọ́nà ti Jésù, òun ni ṣọ́ọ̀ṣì. Ilé Ọlọ́run lọ straight tààrà dọ́dọ̀ Ọlọ́run, ó ní bó ààfin ọba. Máàfin ọba ti di kíni nílẹ̀ Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ òòṣà ní mẹ́mbẹ́. Èmi dúpẹ́ nílé tèmi o. Kò gbọ́dọ̀ só ẹni tí ń forí balẹ̀ fún yàtọ̀ sọ́lọ́run láàfin Olúwo. À wọ́n lu, wọ́n gbá òòṣà òun jáde ni. Ń lù ú. Òjò pa bàtà, apá jẹwọn jẹwọn etí òòṣà tí àwọn tó máa ní kán forí balẹ̀ fún òní níbo. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àtúnlẹ̀ Yorùbá yìí ṣe. Ọ̀dọ̀ wa ló ti wọ́ wá o, ọ̀dọ̀ àwọn ọba ni o. Mo kí aṣíwájú Mùsùlùmí Ọ̀yọ́ State, ẹ kú àbọ̀.
Aṣíwájú.
So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀rọ̀ yìí ti lé o. Ẹ̀yin ọba, ẹ sẹ́rí bí tí a sẹ́rí bí ní tẹ́ ẹ bá dé ilẹ̀ Haúsá, mínísítà ẹ̀yìn ni ó jókòó sí, sínétọ̀ ẹ̀yìn, ọba nìkan ni ó wà níwájú báyìí. Ebo wa lẹ fi ti yín sí, ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá? Níbo lẹ fi ti yín? Wọn ò fẹ́ dọ̀bálẹ̀ fún yín gan mọ́. Bẹ́ẹ̀ ni àwọn àfọ̀rọ̀ ní sẹ́yìn dọ̀bálẹ̀ mọ́ fún wọn. Ní àṣà tiwa ní àṣà àti ṣe ó ń bẹ, ṣùgbọ́n ìbọ̀rìṣà ẹ̀sìn ni, kò í ṣàṣà, kò í ṣèṣe Yorùbá. Àwa Yorùbá, Olódùmarè làwa máa ń sìn, orí làbá máa bọ, àbá fi kíni sílẹ̀. Yorùbá èso lóòṣà àti bọ òòṣà. Bàbá tíá, bàbá tiwa Odùduwà kò forí balẹ̀ fọ́bàtálá, bó ṣe jẹ́ ń pa wọn lólóòṣà. Ńbo wá láti, ńbo lẹ ti gba lẹ́yìn Oòduà, gbogbo lẹ́yìn ìgbà Oòduà lọ tán, gbogbo òtán wá, ọ wá dorí kodò.
Kábíyèsí o.
Àìníkọ́ọ́lẹ̀ wa ni o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin àáfàá, ẹ̀ ní bínú sáwọn ọba ni o. Ẹ̀yin náà lẹ́ẹ̀ bá wa tún ṣe o. Ẹ̀yin náà lẹ́ẹ̀ máa bá wa sọ fún ọ ìmọ̀ ẹ̀já mọ̀ sẹ́rí ní gbogbo ilẹ̀ Yorùbá.
Ọlọ́run ó ṣe.
Bẹ́ẹ̀ bá rí Ìwó, ọba ló mú Islam wọ̀ Wó. Ọba lọ́kọ́ gbà. Kò dẹ̀ sí ẹni tí ó sọ pé ọba tó kọ́ gbà Islam ní Nàìjíríà yìí, kì í ṣe ní ilẹ̀ Yorùbá nìkan o, Olúwo ni. 1620 Before Uthman Dan Fodio.
Ọlọ́run bá wa ṣe. Inshallah.
Eh? Ah. Olúwo ní 1620. Go and check it.
Allahu Akbar. Allahu Akbar.
The history. Ọba Ìtàlẹ̀mú, a natural paramount ruler.
Mashallah.
Yes. Ọba ń bẹ, ọba sì ń bẹ, máa ní gbogbo wa la ní ìpele ìpele. Màá mo fẹ́ sọ fún yín pé ọba yìí bọ̀ òrìṣà o, ọba yìí forí balẹ̀ fún òrìṣà. Kìí ṣàṣà tiwa, àṣà tiwa ní ká wò fì, ká sùn jálá, ká kéwì, ká jó. Ọba máa jó. Bàbá wa Muyideen Bello, ah, ọba máa jó o. Ọba ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ jó. Èmi ọ̀wá mọ bóyá àṣà Ànábì Dáúdà ń gbà yẹn Bóyá ń gbà yẹn, bóyá àwọn èjó lọ́dọ̀ tí mọ́ ọba ń jó, èmi máa jó gan tí ń jó sí àpàlà gángan, gbogbo ẹ̀ á jó. Gbẹ̀yìn ọba jó, ìlú Ọ̀yọ́, inú ìlú òdùn yóò dáa fún wa o.
Àmín o.
Ẹ ṣoríire o.
Àmín o.
Ẹ ra àánú gbà o.
Àṣẹ o.
Mọ́ láti ìlú Ìwó, èmi ti ń fìtàn síbi tó dùdú àti fún sí n tó mú wá ni mò ń ṣe. N ò bàṣà jẹ́, n ò bàṣẹ jẹ́. Òòṣà gan ní ń bàṣà jẹ́, òòṣà bíbọ ní ń ba ìṣe Yorùbá jẹ́. Yóò dáa fún yín o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.